Àwọn ẹnìkan ẹ wá jẹ́ kó wọ́n wá dìde against Islam ni wọ́n wá ń dùn.
Àwọn méjì tí wọ́n ń ké tó ń túmọ̀ ẹ̀, àwọn ló dìde against Islam lánàá o. Ó sì dẹ̀ sọ wípé àáfàá tó bá dá lójú kí ó jáde. Wọn ò lè máa parọ́ burúkú burúkú bẹ́ẹ̀ yẹn mọ́ ẹ̀sìn èèyàn kó má lè wá defend no matter how, no matter what. Ó sì ní ẹni tó bá ti lè defend ẹ̀ kó defend ẹ̀. Sister Rike o, Dr. Imodara, wọ́n wà lórí live yẹn ní àná. Yes, I personally mo tag wọn sí tí wọ́n join live yẹn lánàá. People were expecting them pé kí wọ́n gòkè wá, kí wọ́n wá sọ pé irọ́ làwọn people yìí ń pa ní comment section. Àwọn èèyàn sọ pé, "Ah, irọ́ ìpọ̀, kí ló dé? Ànábì lèrè kíní kan kíní kan igbá kan ó irọ́ ìpọ̀, ẹ wá já wọn.
Ẹ káàbọ̀ padà. Gbogbo alágbọ́n nǹkan tí ìyá wa tó sọ̀rọ̀ tán sí nǹkan tó sọ ní nǹkan bí ọjọ́ bíi mélòó kan sẹ́yìn. A wà ní live session kan, ó ṣeéṣe kí àwọn èèyàn náà ti rí live yẹn nígboro. A dẹ̀ ka oríṣiríṣi àwọn àyà. Àwọn èèyàn tó wà níbẹ̀ yẹn ń wò pé gbogbo nǹkan tá à ń sọ yìí kò lè jódodo. A dẹ̀ sọ fún wọn, tó bá jẹ́ pé irọ́ ni nǹkan tá a pa, ẹ sọ fún àwọn àáfà, ẹ gbé wọn wá sókè kan máa bọ̀. Àwọn àáfà wà ń sálẹ̀ tó ń wò wá. Kí ló dé tí wọn ò wá sókè tó bá yẹ pé irọ́ là ń pa? Wọ́n sọ pé à ń tú Quran lódìlódì. Àwa ò tú Quran lódìlódì o. Àwọn àáfàá yín gangan ni wọ́n ń parọ́ fún yín. Wọn ò sọ òdodo fún wa nípa ẹ̀sìn Islam. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àáfàá yìí, ibi tán ti ń jẹ ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àáfàá yìí, Fúlàní ni wọ́n. Wọ́n dẹ̀ fẹ́ kó wa lẹ́rú fúnran Àràbù. Bí Quran, Hadith, Tefsir, Sirat bó ṣe rí gẹ́lẹ́ la ṣe ń kà fún yín. A ò pa irọ́ kankan. Ẹnikẹ́ni tó bá sọ pé gbogbo nǹkan tá a kà àbí wọ́n ti gbọ́ lẹ́nu wa pé irọ́ ni, ó mọ péjì wa máa ń ṣe live, kó máa bọ̀ anytime. Ó lè message mi anytime tó bá ráyè. Gbogbo nǹkan tí wọ́n ti sọ fún yín pátápátá nípa Islam, irọ́ lásán ni. Everything tó ti sọ fún yín láti òpó ẹ̀sìn Islam, irọ́ ni. Wọ́n pè fún yín márùn mẹ́fà ni. Àìmọye nǹkan tó ti sọ. Allah náà ni Ọlọ́run. Allah ò kí ń ṣe Ọlọ́run. Olúwa ilé Kàbá ni Allah. Ère ṣìgìdì òun ni Allah. A dẹ̀ ń mú àwọn nǹkan ìyá ń kà pẹ̀lẹ́rìí débi pé àáfàá kan ò lè sọ wípé nǹkan tá a kà kò rí bẹ́ẹ̀. Torí ẹ̀ ni wọn ò ṣe lè wá sókè. So ẹ fi àwọn ìyá wa tó gbà wá lálejò, ẹ fi wọ́n lẹ̀ o. Àwa la send request, wọ́n dẹ̀ gbé wa wọlé. A náà fẹ́ ka àwọn nǹkan kan. Kódà a jẹ́ kó yé wọn wípé Muhammadu wọn ò rán sí ran àwa adúláwọ̀, irọ́ lásán ni. Àwọn Saudi ló ní àṣà àti ṣe Lárúbáwá ní Islam. Àmọ́ nítorí pé wọ́n fẹ́ fi gbalẹ̀ wa, wọ́n fẹ́ tàn wá lọ́ ṣe ń sọ gbogbo nǹkan tí wọ́n sọ pé wọ́n rán sí wa. Wọn ò rán Muhammadu sí wa. Ṣìgìdì eré òun ni Allah, kò kí ń ṣe Ọlọ́run. Olúwa ilé Kàbá ni. A sọ pé Muhammadu jalè, bẹ́ẹ̀ ni ó jalè, tó tẹ́rí ẹ̀dẹ́ wà nù Quran, wà nù tafsir. A ní Muhammadu bókùsùn, bẹ́ẹ̀ ni ó wà nù hadith. A ò sọ lórí àwa kọ́ la kọ́, a máa gbé jáde, ẹ̀yin náà máa rí. Tó dẹ̀ jẹ́ pé hadith tó múnádóko ni, ẹ ò lè sọ pé kò rí bẹ́ẹ̀. Gbogbo ogun tí wọ́n sọ pé Muhammadu jà, kò ń ṣogun ó lé ní, ó lọ ìkọlù ló lọ ṣe, ó ń gbalẹ̀ ni, ó dá Ìsìláàmù lẹ̀ láti máa fi gbalẹ̀ ni. Wọ́n gbé wá sọ́dọ̀ wa náà torí wọ́n fẹ́ fi gbalẹ̀ ni. Ẹ̀yin ọmọ Yorùbá, gbogbo nǹkan tẹ́ bá ti gbọ́ lẹ́nu tọ̀dọ̀ tiwa, lẹ́nu Àkànbí, lẹ́nu olówó Èkó, a ò parọ́ o. Kò sí nǹkan tá a fẹ́ gbà ń bẹ̀. Ẹ má wàá rí wa gẹ́gẹ́ bí ọ̀tá yín. Ẹ má rí wa ní rí pé à ń gbógun ti Islam. A ò gbógun ti Islam o. Kí la mélòó ni wá àṣẹ máa máa gbógun ti Islam? A ò gbógun ti Islam. Nǹkan tó wà nínú Quran gẹ́lẹ́ bó ṣe rí la ṣe ń kà. Nígbà tó wá sọ pé káwọn àáfàá wá sókè, kí ló dé táwọn àáfàá ò wá? Ṣe bọ́n wà sálẹ̀, wọ́n rí wa, wọ́n rí wa náà. Kí ló dé tí wọ́n ò wá? Àwa kọ́ ni host. Kánà wa ni host sí, ẹ lè máa sọ pé ẹ send request, àgbé wọlé. Àwa kọ́ ni host. Ẹ ò send request, àwọn tag àwọn àáfàá ń sálẹ̀, àwọn àáfàá ò dẹ̀ lè sọ̀rọ̀. So gbogbo nǹkan tẹ́ gbọ́ lẹ́nu wa, òdodo ni, kò sí rọ́ńbẹ̀. Bá a ṣe sọ pé Muhammadu jalè, ó jalè. Muhammadu fẹ́ Aisha lọ́mọ ọdún 6, ó jẹ́ fàdí ọmọ yẹn yálé ọmọ ọdún 9. Ọmọ yẹn ò rọ́mọ bí tó fi kú. Ǹjẹ́ àwọn àáfàá sọ fún yín? Ẹ bí àwọn àáfàá yín.
Pé bóyá irọ́ ni a fi pa. Ẹ bi wọ́n kẹ́ ẹ tó wá sọ pé ṣe ni à ń ka àwọn nǹkan yìí, à ń tu lódì. Tafsir Jalalaini rẹ̀, Tafsir Al-Qurtubi ni, kẹ́ ẹ lè mọ̀ pé a ò tú lódì o. Àdìtì wà nulẹ̀ rẹpẹtẹ. English Quran ni, Arabic Quran ni, Sahih Bukhari ni, tafsiri míì tún lélẹ́yìí. Gbogbo nǹkan tẹ́ bá ti gbọ́ lẹ́nu wa pátápátá, kò sí rọ́ńbẹ́ o, òdodo yín. Ẹ má rí wa gẹ́gẹ́ bí ọ̀tá yín o. Gbogbo nǹkan tá a bá ti sọ, ẹ̀yin náà lọ gbé Kùránì yẹn lọ yẹ̀wò fún ara yín. Èmi ń sọ fún yín pé gbogbo àwọn àfáà yìí pátápátá, ẹni òfo ni wọ́n. Àwọn náà bà ayé wa jẹ́, àwọn náà sún ìran Yorùbá débi tá a bá dé yìí. Ẹ wá bi àwọn àfáà pé kí ni èrè obìnrin gan-an nínú Islam? Obìnrin tó bá ṣe Islam, Kùránì sọ wípé wọ́n máa fún àwọn ọkùnrin ní omidan ẹlẹ́yinjú ẹgẹ́, 72 virgins, tó dẹ̀ wà ní hadith. Ẹ bi wọ́n pé kí ni èrè ẹ̀yin obìnrin? Kùránì ní obìnrin tó bá ti ṣe àìgbọràn sọ́kọ ẹ̀, àkọ́kọ́, kó ṣe wáàsí fún; ẹ̀kejì, kó fòorùn dùn; ẹ̀kẹta, kó lù lálùbami. Ó dẹ̀ wà nù Kùránì. Àmọ́ tó bá ń kà á fún yín Lárúbáwá, ẹ máa máa ṣe àmì. Ǹjẹ́ ẹ mọ̀ pé kò sádúrà kankan ní Kùránì? Ìtàn àti òfin fún àwọn Kùrẹ́ṣì ni, kò kan àwa ọmọ Yorùbá. Kò síbi tó ti dárúkọ ìran Yorùbá ní Quran. Wọ́n gbé ẹ̀sìn Islam wá láti wá fi kó wa lẹ́rú ni. Ọ̀pọ̀ ọ̀rọ̀ ò kágbọ̀n, afẹ́fẹ́ lásán báyìí ló ń gbé lọ. Mo sọ yìí, mo dúró, ó dìgbà.